Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kẹ́yìn màmá, ẹ̀yin bàbá, a kú bó ṣe ń lọ nílùú, a kú gbàsgbòs lọ́tún lọ́sì. Báwo dẹ̀ ni? Ṣó mú? Yes. Ọlọ́run á ṣàánú wa, yóò dára fún wa. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ má kọ, ẹ má búyàn comment section. Please don't harass anybody, don't bully anybody. We are not here to harass, we are not here to judge anybody, we are not here to insult anybody. We are just here to learn. We are here to learn. We are not here to harass anybody. We are not here to bully anybody. We are not here to curse anybody. Please and please, all my mommies and daddy on this platform, please don't put any bad comments. Don't put any bad comments. Don't insult, don't harass, don't bully anybody on my platform, because I myself, I'm a peacemaker. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká sáré tún lọ gbọ́ ilé pápápá. Ẹ má gbàgbé láti bá wa tẹ top up. Ṣe rí nǹkan tó bá sọ sínú program, òun ni mo máa fi ṣe kíni, ni mo máa fi ṣe topic. Mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Jẹ́jẹ́ lọmọ Èkó o. Lady K Ìfẹ́ Olúwa Show, jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Ẹ gbọ́ mi, jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ, jẹ́jẹ́ lọmọ Èkó Lady K ń lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ ṣe àdúpẹ́, ẹ jẹ́ àjọ gbọ́.
Mo fi picture ṣe background. Mi ò dẹ̀ wá síbi kí wá bu. Mo ti bu sẹ́yìn, mo dẹ̀ ti spiritually, mo ti parí iṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n nítorí àwọn ajá awóníyan ló máa mú mi wá play Alágànná Maryland, because what good for this, good for that. Ẹ get ṣẹ́rí lẹ́ni Alágànná Maryland ò sick. Fídíò tí mo fẹ́ play kò sick, ara ẹ̀ ti yá. Ṣẹ́rí nígbà tó wá fún ìmọ̀ àti èyí mẹ́ṣọ̀, ara ẹ̀ ò yá gbà yẹn. Ìgbà táwa kó náà wọn spiritually, ara ẹ̀ ti wá yá. Fídíò tó ṣe ní alẹ́ àná, because alẹ́ ló bọ́ sí lọ́dọ̀ wa, tẹ́mi wá rí láàárọ̀ yìí, ara ẹ̀ yẹ́ ọmọ kan tó ń sọ. Nítorí pé nígbà tó wá fún mi, tó wá fún yèyí mẹ́ṣọ́, tó wá fún àwọn ọmọ wa, kódà ó dìdí lọ fọ́kọ mi ni. Olórí burúkú àwọn ajá awóyíyan, wọ́n bẹ̀rẹ̀ sí ní cut fídíò Alágànná yìí, Alágànná tẹ̀ ń wò yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní cut ẹ̀ káàkiri. Bá ṣe ń gbé fọ́tò yèyí mẹ́ṣọ́ sí, wọ́n ń gbé fọ́tò mi sí. Wọ́n ní ìkan lára àwọn warriors o, ó ti dojú ìjà kọ Lizzy Anjorin o, ó ti dojú ìjà kọ Zidog o, Zidog o, Zikof o, ìkan lára àwọn kìnnìkan, whereas kò fi ibì kankan súnmọ́ yèyé mẹ́ṣọ́. Adẹ̀sọ́ngbà yẹn alálágànná ni àwọn ajá àdótòṣì àti ajá awóyíyan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé kì í ṣe alágànná. Wọ́n ń cut fídíò ẹ̀ káàkiri, wọ́n fi ń bully mi, wọ́n fi ń bully àǹtí mi. Ní ìsìn tó jẹ́ pé àgànná ẹ̀ ó ti lọ, ara ẹ̀ ti wá yá. Èmi dẹ̀ gbádùn fídíò tó ṣe, nítorí pé ìgbà tó ṣe fídíò fún wa, àwọn ajá awóyíyan wọ́n gbádùn ẹ̀. In fact, wọ́n gbé sí péjì wọn káàkiri káàkiri, wọ́n gbádùn ẹ̀. Àsìkò gbà yẹn, ó ní káwa lọ relax ni. So ó dẹ̀ ti yí sábà, ó yí biribiri, ó kan yín o, ó yí biribiribiri, ó kan yín o, ó yí biribiribiri, ó kan yín o. Ee, àgànná Maryland yí kan yín o. Kádé ẹ̀yìn ajá awóyíyan, ẹ gbé fídíò alágànná yìí. Possibility wà kí n lùkèwé pé ah, ẹ ṣe ẹ kí ló máa ń pè kí ni ẹ wà bias, but unfortunately, àdẹ̀wò gbogbo péèjì yín, a rí pé gbogbo yín ti kú ó tó di pé ẹ dé ọ̀run ni. Mo fẹ́ play alágànná yìí fún yín kó lè ṣe kíni, kó lè gbẹnu tán, kó lè bá yín lọ́rùn, torí mo rí pé ti rest in pieces. Ẹ tí kú, ẹ nísìmí, ẹ dẹ̀ ríran pé ojú yín ti fọ́, etí yín di, ẹ gbọ́ alágànná. Ẹ bá mi share fídíò yìí o, kó dé ọ̀dọ̀ àwọn ajá awó yíyan, torí wọn ò fẹ́ gbé. Èmi dẹ̀ fẹ́ bá wọn play ẹ bí kó go viral. Now, ẹ jẹ́ connect fóònù tí mo download ẹ̀ mọ́ Bluetooth. Ṣó ti yé? Ẹ bá wa share, ẹ share show yìí kó go viral. Ṣé pé mo ti pa Bluetooth? See, I'm doing live chat. Ẹ jọ̀ọ́.
Till she gets her Bluetooth, please, guys. The only thing I was against Zimama is she was condemning another single mother. And she stated that Liz Anjorin, that stayed in her husband's house, should come and teach us how it is for you not to leave your husband's house. And I said that is wrong because I did everything right to stay in my husband's house, even buying weed for my ex-husband because that's what he loves to smoke. Because I don't want to leave that husband's house, I will buy weed, I will buy drink, I will buy everything. I just don't want to talk much. Sacrificing a lot to stay in the house.
Eventually, he still left. That was why I had issues with Zimama. Zimama now came out. If you remember, she was cursing me. And she said she's taking my name. If you remember, she's taking my name to Ìjẹ̀bú. Pé bí apá Esabod, Esabod ṣe kán, bẹ́ẹ̀ náà ni apá tèmi náà máa kán. Pé iṣẹ́ tóun ṣe fún Esabod, ó sì wà ńlẹ̀ tóun máa ṣe fún mi. Apá rèé o, apá rèé o, apá ò kàn o. And I told Zimama, I said, please, they didn't just stop there. She put my picture. Lizzie Anjorin came out day one, day two. She said she's going to take my name to Ogun. Ó dẹ̀ lu ṣẹ́rẹ́ lórí Ogun. Ó dẹ̀ gégùn. Mi ò dẹ̀ dákẹ́ fún Lizzy Anjorin bó ṣe ń ṣe, èmi kan ṣe times 100 fún. Kó tó ṣẹlẹ̀ nìyẹn. Mi ò bá none of you ṣe o. Bí ọ̀rọ̀ bá ṣe rí, òun ni kẹ́ jẹ́ ká máa sọ o. Mi ò dẹ̀ ń ṣalágànná èèyàn. Ṣé mo pé ẹ ti gbá mi lọ síbí, ẹ ti gbá mi báyìí, ẹ ti sọ mí báyìí, ẹ ti sọ mí báyìí. So to clear my name, èmi ò ṣalágànná o. Mentally, I'm sound. Mentally, I'm okay. Mi ò kò bá anybody nínú gbogbo yín, mi ò bá yín ṣe. But mi ò ní nǹkan kan pẹ̀lú anybody. Mi ò pé Zimama lórí aago. Mi ò dẹ̀ bá Zimama ṣe o. Ẹ jọ̀ọ́. À ń lọ sí court kàdọ̀rẹ́. À ń lọ sí ilé ẹjọ́ kàdọ̀rẹ́. Wọ́n ń ṣépè fọmọ ẹni kàdọ̀rẹ́ o. Wọ́n ń sọ̀rọ̀ burúkú síyàn kàdọ̀rẹ́. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀. Torí ó concern mi. Tó bá ti stop láti máa sọ̀rọ̀ tèmi, máa pa live video. Ẹ jọ̀ọ́.
Ìyá wèrè ṣòtá lọ ṣe ṣóò fún mi sórí ẹ̀ òburú alágànná aláwòkù sórí ẹ̀ òdàrú àdùfẹ́ ṣọ́ọ̀bù ẹ ìwọ́n tẹ́ pé wèrè ń ṣe látọdún tó ti lọ sẹ́wọ̀n nílò yìí ní orí social media yìí, èèyàn bíi 100 ló ti lọ́wọ́ nìkan lẹ́wọ̀n. Ìjẹ̀ṣà tọ́rọ́ lẹ́wọ̀n gan, èèyàn kan, èèyàn méjì lọ́kàdé. Ìwọ látọdún tó ti lọ sẹ́wọ̀n l'Amẹ́ríkà, ó ti kẹ̀yàn bíi 100 lóró ẹ̀ lọ sẹ́wọ̀n. Ó lè mi mo rán ẹ lọ sẹ́wọ̀n, ó ní Lizzy Anjorin rán ẹ lọ sẹ́wọ̀n, ó ní Florida rán ẹ lọ sẹ́wọ̀n, ó ní àwọn ọmọ mi rán ẹ lọ sẹ́wọ̀n, ó ní Esabod rán ẹ lọ sẹ́wọ̀n, Àbíkẹ́ Jagaban rán ẹ lọ sẹ́wọ̀n, gbogbo ẹ̀ ló rán.
Ṣé mo dárúkọ Àbíkẹ́ Jagaban rán mi lọ sẹ́wọ̀n? Ta ni orúkọ ta ni mo máa ń dá? Dorcas Adéyínká ló bẹ̀rẹ̀ show. Mr and Mrs Koiki. Ṣé mo dárúkọ Àbíkẹ́? Mo ní gbogbo yín pawọ́pọ̀. Àbẹ̀fẹ́ ni admin lórí Victor King Initiative. Ẹ jọ̀ọ́, irọ́ yìí ẹ jẹ́ àmà pa díẹ̀díẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò parọ́ mọ́yàn o. Èyí tàbíkẹ́ bá ṣe máa ló ṣe fún mi o. Èyí tí ò bá ṣe mi ò ní parọ́ mọ́. Jehovah.
Àbólé burúkú ni ẹ, alágànná. Ṣé torí pé à ń pọ́n ilé kó òsín ní òyì kákùlù fún ẹ? Ẹ ẹ jẹ́ àgbà.
Queen mother ni wọ́n jẹ́. Queen mother of the Most High lèmi jẹ́.
Ok.
Ó rò bóyá mi ò mọ̀ pé wọ́n ló gbọ́mọ mẹ́ta lọ́wọ́ mi. Mo mọ̀, ṣùgbọ́n.
Ẹ jẹ́ àrìndé sínú sáré, mò ń bọ̀. Zimama, ó ti pẹ́ tó ti ń ṣe lórí tèmi, ò ní ṣe mọ́. Ẹ jẹ́ àdénú sáré. Zimama, má sọ̀rọ̀ lọ́mọ gbádùn ọmọ tó. Má flag ẹjọ́ ṣiṣẹ́. Má flag ẹjọ́ ṣiṣẹ́. Zimama, à lọ sínú sáré báyìí. Màá rìn déwájú, màá dìrìn lẹ́yìn fún ẹ. Má ṣe ṣó, máa sọ̀rọ̀. Zimama, má sọ̀rọ̀, mo ń gbọ́ ẹ. Ọmọ márùn ló bí ẹ ṣe. Má sọ, mo ń gbọ́. Má pè mí náà. Free. Zimama, má ṣe show. Ẹ má flag show ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀. Let her talk. Flag her show.
Like it. Let her talk. She has the mouth to express whatever she wants to say. She has the right. It's a freedom of speech. Zimama, aya wọn ní Kòròdú lórí inú sàárè ni mo wà yóò burial ground. Tí n bá parọ́ gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi látijọ́ yìí, èmi náà á dòkú o. Zimama, má fi mí ṣe yẹ̀yẹ́ lọ, yẹ̀yẹ́ lọ̀rọ̀ mi gbà. Zimama, fi mí ṣe yẹ̀yẹ́, má fi mí ṣe yẹ̀yẹ́ lọ. Tí n bá ti parọ́, tí n bá ti mú kúrò, yẹ̀yẹ́ lọ̀rọ̀ mi gbà, má fi mí ṣe yẹ̀yẹ́. Zimama, tí n bá parọ́ lórí gbogbo nǹkan tí n bá sọ, nǹkan tí n bá sọ, má pa mọ́ mi o. Èyí tí n bá sọ ni kò sọ pé mo sọ. Èyí tí n bá sọ, Zimama, má pa mọ́ mi. Mi ò kí ń pa irọ́ torí mo lọ́mọ. Zimama, gbogbo nǹkan tí n bá sọ ni kò ní mo sọ. Ọmọ márùn tó bí, ó máa fojú sunkún, ó máa fara gbà wọn inú sàárè tí mò ń tẹ̀. Gbogbo ọmọ tó bí láyé, ó máa fojú sunkún, ó máa fara gbà wọn. Bí wọ́n ṣe ń fi èmi tó ṣe ń fi ọmọ yọ̀ mí, mo dá jìyà lórí ọmọ, mo dá tọmọ mi. Mi ò ṣe irúṣẹ́ ìfihàn rẹ̀, ó ti tì mí tó. Zimama, ọmọ ò ní sìn ẹ́, ò ní rọ́mọ tó máa sìn ẹ́ láyé. Àṣẹ. Ìyábọ̀, tí n bá parọ́ mọ́ ẹ, màá dòkó kó tó di aago 7. Èmi tí n bá mú irọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá, màá dòkó. Àbí gbogbo nǹkan tí mo ti ń sọ látòrí social media, màá wọnú sáré ẹ̀sìn mi. Bá parọ́ mọ́ Kóìkì, èmi náà lọ bá dé rojú nínú sáré. Zimama, ó fi ọ̀rọ̀ ẹnu ó ti fi kọ́ ẹni tó bá bá ẹ wẹ̀ á di òkú. Tí kábíyèsí ìlú Ẹ̀gán bá wẹ̀, kábíyèsí ìlú Ẹ̀gán á wàjà. Ṣe. Orí Johnson, èpè tó ṣẹ́ fún yẹn ti di ìran dìran. Ẹni tó bá bá wẹ̀ adókun àṣẹ. Right, okay, good. Because them, they lie too much. You think it's play? Hurt a soul very deep. And you think it's a play? You guys are wicked, man. Top of your stupid shit, I died. You be hurting people, hurting people. Everything you've said about Olu is a lie. Is it true? Everything you all say about her, is it true? From Abike down. Is it true? Bye, guys.
Zimama, orí àwọn ọmọ ẹ ló máa yí. Zimama, ìwọ ló máa ní accident. Zimama, orí gbogbo ọmọ márààrún, gbogbo ìkúnlẹ̀ tó bí, gbogbo ìkúnlẹ̀ tó bí, gbogbo orí àwọn ọmọ ẹ ló máa yí. Orí àwọn ọmọ ẹ ló máa yí. Zimama, gbogbo ọmọ tó bí níwájú òrùn tó dúró níwájú mi báyìí, orí àwọn ọmọ ẹ ló máa yí. Wàá fojú sunkún ọmọ, Zimama. Wàá fara gbàwé ọmọ.
Orí àwọn ọmọ ẹ ló máa yí. Orí àwọn ọmọ ẹ ló máa yí, Zimama. Orí gbogbo ọmọ tó bí láyé ló máa yí. Ọ̀rọ̀ èpè fún èpè. Ẹ̀yin lẹ kọ́kọ́ fi ọmọ mi sínú pósí, mi ò sọ̀rọ̀. Zimama, orí àwọn ọmọ ẹ ló máa yí. Zimama, gbogbo ìkúnlẹ̀ tó bí ló máa yí. Gbogbo orí ọmọ tó bá bí ló máa yí. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ṣe iṣẹ́ ìfún ẹ, ẹni náà àdókù. Torí bó ṣe bí náà lèmi náà ṣe bí. Orí àwọn ọmọ ẹ máa yí. Zimama, orí àwọn ọmọ ẹ máa yí. Zimama, àwòrán yìí, èèyàn tó wà ń bí, orí àwọn ọmọ ẹ máa yí. Zimama, orí àwọn ọmọ ẹ máa jẹ́ lọ sí page ẹ. Ẹ máa wọ picture ẹ wo. Orí eléyìí náà máa yí. Orí Lizzy Anjorin, orí ẹ máa yí. Ògùn á fi ẹ̀jẹ̀ Lizzy Anjorin wẹ̀, á fi ẹ̀jẹ̀ Florida wẹ̀, á fẹ̀jẹ̀ Rotimi wẹ̀. Tó Zimama, ìwọ àti ọkọ ẹ, orí àwọn ọmọ yín máa yí. Zimama, orí ẹ máa yí, ọkọ ẹ máa yí lórí mọ́tò. Mọ́tò á lọ yín pa, ilẹ̀ á mú ẹ̀jẹ̀ yín, ilẹ̀ á mú ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ. Gbogbo orí mọ̀lẹ̀ tó ló gbé àwọn ọmọ mi lọ, tó gbé mi lọ, irú mọ̀lẹ̀ yẹn á pa ẹ́. Babaláwo tó ń ṣiṣẹ́ fún ẹ, wá wá bí babaláwo tó ń ṣiṣẹ́ fún ẹ, babaláwo náà jóná, iná jó yín. Ta ló bá ṣe? Orí àwọn ọmọ ẹ máa yí, wàá fojú sunkún ọmọ, wàá fara gbàgbé ọmọ. Zimama, ìwọ àti ọkọ ẹ dòkú. Wọ́n ní mi ò bá ẹ ṣe, ẹ fi mí lẹ̀. Tí n bá ṣe show mi, ó lẹ́tọ̀ọ́ láti gbé. Mo ti sọ yẹn. O lè post me anywhere, it's okay, it's okay, but lórí irọ́ àti èpè, mi ò fẹ́. Ó ló máa gbé mi lọ sọ́dọ̀ bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú ò tí ì kan apá ni, kò ní yẹ. Zimama, Lizzy Anjorin, oògùn tó pè mí ò tí ì l'accident ni, kò ní yẹ. Ọlájíre Scott máa jóná. Ọlájíre Scott máa jóná. Ọlájíre Scott máa jóná. Gbogbo ìdáwọ́lé Lizzy Anjorin àdọ̀bù. Gbogbo agbára tó bá ní, gbé wá, àfikún ra wa. Dàbí tí n bá ṣèkà fún ẹ rí, kí ni mo sọ? Mo lẹ́ má mock obìnrin tó bá kúrò nílé. Nǹkan tí mo sọ ń jọ yẹn nìyẹn. Zimama bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi, ó bẹ̀rẹ̀ sí í ṣépè sọ mí. Ṣé wọ́n ló lágbára ni? Gbogbo bó ṣe ń rò sí mi, ó ti ré sórí eléyìí. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ sí mi, ó ré sórí eléyìí. Kí ló dé? Ẹ tí ì ṣètò ni. Àwọn nǹkan tó ṣe fún mi kọ́ leléyìí ni. Bí wọ́n ṣe mọ̀rọ̀ sọ náà lèmi náà ṣe mọ̀rọ̀ sọ. Bí wọ́n ṣe mọ̀rọ̀ sọ náà lèmi náà ṣe mọ̀rọ̀ sọ. Àjọ mọ̀rọ̀ sọ ni. Ó ò ní sọ̀rọ̀ kó fi ọ̀rọ̀ pa mí. No, mo ti ṣiṣẹ́ nínú sáré bí mo ṣe ń bọ ibi tí mo ń bọ̀, cemetery ground. Ó ò lè máa sí ọ̀rọ̀ kó máa parọ́ mọ́ mi. No, I say no to lies. Mo dákẹ́. Ọ̀rọ̀ Facebook ó di ọ̀rọ̀ court tí mo lọ court. Owólabí, jẹ́ kúrò lórí péjì mi. Àbò fẹ́ fojú sunkún ọmọ ni. Ìwọ lọ sẹ́wọ̀n ni lórí ọmọ, lórí nǹkan tó ṣe tó mọ̀. Mi ò jalè, mi ò ṣe kókè bí Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Mi ò wọ́kẹ́ oníke, mi ò ṣe scam. Lizzy, níbo ló ti rówó? Kókè nǹkan ló ń ta ni. Jọjọjọ, ṣé ká tu? Níbo ló ti rówó? Kókè nǹkan ló ń ta ni. Díẹ̀ máa mú díẹ̀ díẹ̀ o. Ta ló ń bẹ̀rù yín náà? Ẹ tí ṣètò ni. Kí ló tún kù tẹ́ fẹ́ ṣe? God Abọ́sẹ̀dé, ẹ má comment, ẹ má bá tiyín lọ. Ẹjọ́ mi ò ṣe give away lẹ́nu. As a matter of fact, give away tí wọ́n suspension to 2080. Ẹ má lọ, ẹjọ́ ẹ gbá. Ta ló send? Ta ló ṣe lè fún mi? Àwọn wo ló ṣe? Àwọn wo ló ṣe? Àwọn wo ló ṣe léyìí? Bàbá Tolúkẹ́ tó pè mí kẹ́ tó máa gbàdúrà fún mi. Àwọn wo ló ṣe léyìí? Ẹ sábọ̀dọ̀ lẹ́tọ̀ọ́ láti ṣépè fún mi láyé. Mi ò ṣẹni tí èpè ń ṣẹ́. Ẹ sábọ̀d máa bá ìfira bí abẹ̀bẹ̀. Tó bá lọ sókè, mo lọ sókè. Tó bá lọlẹ̀, mo lọlẹ̀. Máa jẹ́ kó mọ̀ pé ó jura wọn lọ, ó sì kí n gbá kan jù kan lọ. Àní West Grace ọmọ Akínwálé orí ọlá farm lẹ́gbẹ́dá, wọ́n lè gbé ọmọ tiẹ̀ ṣépè kí wọ́n tún sì máa sọ lánàá kí ìwọ dákẹ́ tí wọ́n pé wọ́n ti bímọ. Ìjọ tó bá ti bímọ, tó bá ti fọ ọmọ tiẹ̀ ṣépè, tó bá ti ń gbé ọmọ ẹ̀ ṣépè, ẹ̀ Akínwálé, mo mọ daddy ẹ̀, pásítọ̀ ni. Tó bá ti ń gbé ọmọ ẹ̀ ṣépè, ìwọ jókòó síbẹ̀, sọ pé èpè yẹn da, kó máa ṣẹ́ mọ́ ẹ lórí bí Àbíkẹ́ olórí burúkú. Ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú mi nìyẹn 2019. Mi ò mọ̀ bóyá mo wà láyé, mi ò mọ̀ bóyá mo wà lọ́run tí mo fi lose ọmọ lórí dídákẹ́ iná ni. Victor King àtún support Genesis, I support Genesis. Mi ò fẹ́ Genesis, mi ò mọ̀ nǹkan kan pa ẹ̀. Ètò bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ẹ ṣètò wá parọ́ mọ́ mi nìyẹn. Ìyábọ̀ Òjó, 1 2 3 4 5 6 7 8 ni àbí mi mo ní eight count charges. Wáyé tí Ìyábọ̀ ò tí jáde ti máa ń parọ́. Ṣé orí ẹjẹ́ sọ fún yẹn? Mi ò mọ ọ̀rọ̀ pa. Ẹ jọ olórí burúkú tó ń sọ̀rọ̀, kí ni Lizzy ṣe yìí? Kí ni Lizzy ṣe yìí?
Olúwa pọ̀.
Kí ni Lizzy ṣe yìí? Lizzy tí ò ní jẹ́ Florida àti Rotimi. Kí ni Lizzy ṣe yìí? Ọ̀rọ̀ má gbà mí, Mr. Tolú ẹjọ́. No. Kí ni Lizzy ṣe yìí?
Wọ́n ní bàbá ọmọ
Kí ni Lizzy ṣe yìí? Àbúrò mi ti lose àwọn ọmọ.
tóbi lọ́mọ.
Àbúrò mi tí ó ti kú, àwọn ọmọ ẹ̀rẹ́ kò ní lose ọmọ lórúkọ Jésù. Kí ni Lizzy ṣe yìí? Àwọn ọmọ mi, èmi àtàwọn ọmọ mi rèé. Kí ni Lizzy ṣe yìí?
Padà làwa wá ṣe o.
Kí ni Lizzy ṣe yìí?
Ìran yìí o.
Ìrẹ́ yẹ òpìpé òkè ńlá ṣọ lára.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá ẹ wà nínú àwòrán yìí.
Incantation lé mi lórí.
Ní ọmọ bíbí inú Olúfúnkẹ́ Yétúndé.
Mo dẹ̀ support ẹ fọ́dún 5. Lizzy, mi ò gbowó lọ́wọ́ ẹ, mi ò pè ẹ́ rí lórí aago, mi ò súnmọ́ ẹ. Ìgbà tí mo bí àwọn IY squad o, kí ló dé tẹ́ ṣe gbọ́ ọmọ lọ́wọ́ mi, tẹ́ ṣe petition? Ó gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n ní wáyé tẹ́mi ṣe gbàdúrà fún Florida. Nǹkan tí mo ṣe ṣubú lórí chair enjoy ẹ̀ pé ìwọ tí mò ń jẹ̀yà fún, mo tún wá padà gégùn fún mi. Lizzy Anjorin, olóògbé orúkọ mi lọ sóògùn fún ọjọ́ 2. Ah, Lizzy.
Màrífín, màrífín, ìpè kan lè tẹ̀rí ìpè kan bá.
Lizzy, mo ṣàbíamọ. Wọ́n á rán Zimama jáde lẹ́nu kó má ṣe ṣòfò.
Ìpè ń bẹ.
Èmi du ẹ̀mí ọmọ tiẹ̀ kọ́mọ ẹ má bàa kú.
Ọjọ́ tí mo ti rí Jésù mi ni mo gbà. Ìpè ń bẹ.
Mo du ẹ̀mí Florida pé lọ bàbá kọ́ ìyá ilé wọn ni mo ìfẹ́ ni mo ní kó lọ bá mi mú ìmọ́lẹ̀ wá. Ìmọ́lẹ̀ máa wà ní mọ́tò ní 24/7. Mo ní kífẹ́ lọ bá mú ìmọ́lẹ̀ wá nínú trunk mi. Daddy tó ló ẹjọ́ ẹjẹ́ sọ̀rọ̀. Mo ní kí ìfẹ́ lọ bá mi mú ìmọ́lẹ̀ wá. Ìmọ́lẹ̀ méje báyìí, mi ò ń lo dúdú. Ìmọ́lẹ̀ méje báyìí ni mo dì fún Florida. Èmi àti àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta a gbàdúrà fún Florida. Mo dì í èdìdì. Mo ṣe prayer yẹn ọjọ́ kìíní, ọjọ́ kejì. Ìgbà tó di ìkẹta, ìkẹrin, torí àwọn èèyàn tí ń ṣẹ́jú sí mi, wọ́n ti ń rí nǹkan tí mo ṣe. Mo bẹ̀rẹ̀ sí í ṣe pẹ̀lú àwẹ̀ bíríbírí. Lizzy, mo gbàwẹ̀ dé Nàìjíríà
Ọjọ́ tí mo ti rí Jésù mi ni mo gbà pé.
káwọn èèyàn má lè mọ iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe fún ẹ, torí wòlíì ni mí nínú ìjọ ẹ̀. Ìjọ ìná ti bí mi. Mo lọ sí Makoko National Headquarter, mo lọ rí ìmọ́lẹ̀ yẹn, mo tọ́ sí ilẹ̀ àánú. Ọmọ ẹ mà ti pé ọdún 5, ìwọ ń rọ́mọ, ọmọ ń ṣeré pẹ̀lú ẹ̀ bọ̀. Èmi tí mo bá ẹ gbàdúrà ní ọjọ́ kìíní àná, wọ́n ń gbé ogun sí èmi láyà. Lizzy, mi ò sọ pé torí pé òun bá Àbíkẹ́ ṣe kí n má ṣe gbàdúrà fún ẹ. Ibi tí tèmi wà nìyẹn. Mo mọ̀ pé wọ́n ń kùn sí ẹ létí bọ́. Mo rò bí pé torí pé mo ti dúró tì ẹ́, bí tèmi ṣe rí nìyẹn. Àgbà ni mí, tí bá dúró tì ẹ́, ó tiẹ̀ fi ń hàn mí lójú báyìí, mi ò ní sọ nǹkan kan.
Ọjọ́ tí mo ti rí Jésù mi ni mo
Torí pé mo máa ń fún àwọn èèyàn ní long rope. Mo dẹ̀ ṣàánú ẹ, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Gbogbo àwọn babaláwo tó ń lọ sọ́dọ̀ wọn àbọ̀ ń gbowó lọ́wọ́ ẹ, èmi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ. Ọ̀fẹ́ ni mo ṣe fún ẹ. Mo dẹ̀ wá wò ṣùṣù, ó lánàá, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣépè láti ìgbà tó mọ̀ pé Àbíkẹ́ ti gba méjì ọmọ Adélẹ́yẹ. Ìwọ tí wọ́n ń ṣépè fáwọn mẹ́ta tó kù. Zimama wá ń sọ ń sìn pé òun lọ sọ́dọ̀ àwọn igba irúnmọlẹ̀. Àwọn igba irúnmọlẹ̀ wá ṣe kíni? Àwọn igba irúnmọlẹ̀ àlè. Zimama, igba irúnmọlẹ̀ fake náà sọ fún ẹ. Igba irúnmọlẹ̀ ò sọ òótọ́ fún ẹ. Ṣẹ́rí, mi ò ń ṣe fracas. Ìjà tèmi ni mò ń jà yìí. Mi ò gbéjà oníjà sórí. Gbogbo wa, ó yẹ ká tó ìjà ara wa gbé. Èmi ni mo lose jù lórí social media. Ẹ̀yin ẹ̀ lose, torí èmi ò ṣe fracas. Mi ò wọnú team, mi ò join team. Kọ́mọ èèyàn kú lórí òfurufú, kí ẹ̀jẹ̀ máa ṣàn lára èèyàn láì ṣe láì rẹ̀. Àbíkẹ́ ìmú náà bímọ láyé. Mi ò pé Esabod rí, mi ò mọ nọ́mbà Esabod. Ìgbà tí o bully mi tí ò yé mi, àwọn ọmọ mi ò ní bóyá kí n pẹ́ Esabod kí
Ìgbà yẹn mò ń deal pẹ̀lú divorce mi pẹ̀lú Túnjí. Mo wà ní court house ní ọjọ́ tí mo pè yín. Mo ní, "Mummy," wọ́n ní mi ní Esabod Ewé Nation. Ìyá yẹn ní ìwọ́kẹ̀ mo ò mọ̀ ẹ́ náà. Ìyá yẹn ní jágbe kúrò lórí aago mi, ẹ lọ́ máa bára yín yanjú ẹ̀. Uncle Kọ́lá Ajé tí mo bí dẹ̀ pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Mo wà ń bíṣẹ́. Uncle Kọ́lá Ajé tí mo bó tún record mi just to justify what Abike said about me. Uncle Kọ́lá Ajé tí mo bí tún record mi. Patient tẹ padà record mi, wọ́n lé mi kúrò níbi iṣẹ́ yẹn, Smart Home Care. Patient yẹn padà kú. Gbogbo ìkà tẹ́ ti ṣe máa pọ̀. Àbíkẹ́, mi ò lépa ẹ̀. Esabod, Ìyábọ̀ Òjó bímọ, mo bá ẹ yọ̀ lórí ọmọ torí mi náà single mother ni mí. Ẹ bá rọ mọ́ mi, ẹ tún gbé ìhòòhò mi jáde. Dorcas, ìgbà tí ìhòòhò ẹ jáde, mi ò fi yọ̀ ẹ́, àánú ẹ ṣe mí ládùúrú nǹkan tó ṣe fún mi. Gbogbo yín ẹ ṣèkà, ẹ fẹ́ justify ìkà. Alágànná ni mí, mo dẹ̀ ń sọ̀rọ̀ tó make sense. Esabod, wàá máa gégùn fọmọ mi. Oníwòlíì ìjọ mímọ́ ni ẹ. Agbára wo náà fún ẹ ní ìjọ mímọ́ láti máa gégùn fọmọ lọ́wọ́? Agbára wo náà fún ẹ ní ìjọ mímọ́ láti máa gégùn fọmọ lọ́mọ? Agbára wo náà fún ẹ? Mo kọ́ ọmọ níjọ mímọ́, mo gbé ọmọ jọ ní Kérúbù àti Séráfù. À lójú funfun yìí lọ, tó bá ti kọjá funfun, ìkànnì. Ìjọ wo lẹ́rí mi tí mo lo kíní mi ò lò? Wàá máa gégùn fún mi. Ṣé nǹkan tí gbogbo yín ṣe fún mi ṣó dáa? Facebook lè dẹ̀ fi rán mi lọ sẹ́wọ̀n because I'm speaking for myself. Ẹ tún gbọ́ pé brother mi kú, ìwọ Zimama, ó tún sọ lẹ́nu, ó ní ikú ikú ló kú ẹ̀ lọ́rùn. Ah, Zimama, mo gégùn fún ẹ. Zimama, gbogbo ọmọ tó bí láyé ò ní rògòlò, ò ní rògòlò, ò ń ṣàbíamọ. Gbogbo ọmọ tó bí láyé, wọ́n máa fọ́ káàkiri, ò ní rògòlò. Ò ní rògòlò. Ó máa burú o, ó máa dájú lé nìyẹn. Ṣé ẹ ti ṣètò ni? Mi ò wá wàhálà yìí. Esabod ló tún bẹ̀rẹ̀ nǹkan tá a bẹ̀rẹ̀ lánàá. Ó dárúkọ mi, mo dẹ̀ ní Esabod má dárúkọ mi. Mo ní Esabod má dárúkọ mi. Tí n bá sọ̀rọ̀ àwọn òbí mi, Esabod ó má sọ̀rọ̀ àwọn òbí ẹ̀ tó máa ń sunkún. Ṣé mo dá sí rí ni? I stay on my lane. Ìdí tí mo dẹ̀ ṣe máa ń dárúkọ ọba Ọ̀jájá, ọba Ọ̀jájá pọ́n Àbíkẹ́lé pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Èmi dẹ̀mí àti Àbíkẹ́ dẹ̀ máa fà á débi ara wọn. Tó bá yẹ pé ó lẹ́tọ̀ọ́ kí ọmọ tèmi kú, kí kábíyèsí máa pọ́n Àbíkẹ́lé, ibi tá a máa fà dé nìyẹn. Tó bá lẹ́tọ̀ọ́, gbogbo àwọn nǹkan tó ti ń ṣe fún mi látijọ́ yìí, tó bá lẹ́tọ̀ọ́ kó máa ṣe, kó dẹ̀ máa jẹ lọ, máa bá Olódùmarè sọ, máa gbàwẹ̀, máa gbàwẹ̀, máa gbàdúrà, máa ṣèṣọ́ òru, máa ṣèṣọ́ ẹ̀sán, máa rìn ní ìhòòhò ní gànjọ́ òru lójú títì, máa ké pe Ọlọ́run. Ọlọ́run á gbọ́. Ṣó lẹ́tọ̀ọ́ kẹ́ máa ṣe kàkẹ́ máa jẹ lọ, káwọn kan máa dẹ̀ sunkún? Kí ni mo ṣe fún ẹ? Gbogbo yín, Zimama, ó dẹ̀ ń ṣépè fún mi lórí TikTok. Abiyamọ mélòó lórí tó comment? Torí wọ́n mọ̀ pé òun ṣẹ̀sìn bẹ́ẹ̀. Kéèyàn máa sunkún all the time lórí social media, it's not fun. Ìkà yẹn ti pọ̀ jù débi pé mi ò lè dákẹ́ mọ́. Tí n bá kú, inú yín máa dùn. Ẹ sọ pé ó ti tán, pé mo ti kú. Ṣé mọ nǹkan tí mo là kọjá ni? At the age of 17, wọ́n rape mi. Mo pè ya, wọ́n ràn mí lọ́wọ́. Mo pè bàbá, kò sẹ́ni kankan tó ràn mí lọ́wọ́. Tí n bá jẹ́ ọ̀dájú abiyamọ, gba ẹ ló yẹ kí n ti kẹ́yìn lẹ́wọ̀n àwọn òbí mi. Mo sì dúró tí wọ́n dé wákàtí. Tí n bá ń sọ ẹ̀dùn ọkàn mi, mò ń sọ̀rọ̀ tèmi ni. Ẹ ṣe fi mí lẹ̀. Àbí ìyá tiẹ̀ kọ́ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mi ò dé wá sọ̀rọ̀ sí bàbá tiẹ̀, wọ́n ò ṣe dákẹ́. Àbí wọ́n ní kó wá gbèjà wọn nínú ẹgbẹ́ ni? Àbẹ̀jọ́ ṣẹgbẹ́ òkùnkùn ni? Wọ́n á rán ẹ síta kó wá gbèjà wọn ni? Ò ṣe máa dákẹ́. Ìyá tí mò ń pọ́nlé, ó mọ àwọn nǹkan tèmi ti ṣe fún ìyá mi ni. Ìyá mi ń bọ̀ lamẹ́ríkà, mọ́tò tuntun ni mo ra, mọ́tò $35,000 mo fi lọ gbé ìyá mi ní airport. Ó mọ nǹkan tèmi ṣe fún àwọn òbí mi ni. Kò sí òbí tó lè gbé mi ṣépè torí mo tọ́jú òbí, mo tọ́jú ara, mo tọ́jú gbogbo èèyàn. Ẹ jọ̀ọ́, Zimama, ó ti wá kọjá yìí, wà á dẹ̀ rí pípọ́n ojú, wà á sunkún kíkorò. Àdàbí tí n bá mú nǹkan mi mọ́, àdàbí tí n bá parọ́ mọ́ ẹnì kankan.
Ìyábọ̀ gan tó lọ́rọ̀, sórí Ìyábọ̀ gan tó sọ̀rọ̀ ni. I never said Ìyábọ̀ collected my children. I said Ìyábọ̀ spearheaded. Listen to English. It's as if you are deaf. It's a group of people that did it. Koiki is even inside. Why did they do it? You think I don't know what I'm saying? They signed petition. You think I don't know the names? The police officer told me. I saw it myself. They did a DNA test. They said I was not the mother of the children. They said I was not the one that gave birth to the children. I had to do a DNA test to prove that I'm the mother of the children. They reported me to FBI. They say I do 419. I do wire. All of those things was fake. When they checked my account, there was nothing there. They say I do blood. I have blood. Crayon. Michael wrote crayon on the wall. They said it's blood. They scraped the sample. They took it to the lab. They saw his granola, granola, big granola crayon. You don't know what I've been through. Because I don't talk. I see a lot. But what do I want to say anything? Ìyábọ̀ fún mi lówó oúnjẹ ni. What do I gain to destroy Iyabo's name? Tell me, what do I gain? Tell me, what do I gain? What do I gain to destroy anybody's name? Iyabo is just lover. Yes. And there are proofs. If you want me to show you the proofs. But that's not my business. All of you have blogs. And all of you are bloggers. You blog people. I don't have any blog to blog anyone. I would rather blog you positively than to blog you negatively. I don't do blogs. I don't use fake profiles to kill people. No, I don't do it. So that's why I can talk. A lot of people wrote a lot of things against me. I could have lost my license with the things you guys have wrote against me. You don't know what I've been through, guys. You don't understand. You can't understand. You can't understand. You guys are mothers. You don't know what I've been through for doing nothing wrong. This coup you guys have planted since 2021. This is the same way you planned the coup for our leaders that they died and it became problems on generations onto generations. This coup you planted, you know how many people it has swallowed? And it's still swallowing people as we speak. Do you think I would just come here and say stuff? If I'm not gifted, why is the sun right in front of my head? There are some things that you should notice about me. I don't just talk. I don't fraternize with people. I keep to myself. I'm a loner. But it's okay. Don't pray for me again. Jomo, I don't need your prayers. I think I'm a prophetess of my own. I can pray for myself. Keep your prayers for your family. I think they need your prayers more. I don't need your prayers. Ó ń ṣe mí, ò ń gbà mí, ẹ kúrò, ẹ jọ̀ọ́. That's why a lot of you that have been calling me, I don't pick your calls. Send a text. When I feel the need to respond to your text, I will respond to it. Don't pray for me again. Yes. Yes. Everything. If you like, mention the whole world. All those people you did, they did something to me negatively. And if I lie on them, it's 103. In 6 hours, I will die. If I've ever lied on all these names, if I lie on Abike, if I've lied on Dorcas, if I lie on Genesis, if I lie on anybody that is like the name of ikú á pa mí in 6 hours. Gbogbo òòṣà ńlẹ̀ Nàìjíríà á sọ mi pa á. Gbogbo òòṣà gan ní Amẹ́ríkà á pa mí. Jomo, if it is true that I've just destroyed these people's name, gbogbo òrìṣà ńlẹ̀ Nàìjíríà á sọ pa mí. I don't tell lies. I'm just a merciful child. I help people. And you don't need to come and say thank you. I don't even want you to praise me. I don't like trend. I'm a Sigma queen. I like to go. I don't want to be known. I don't want you to say, "Hey, no." I don't need the praises. Praises of men are just mere words. Praises of the universe, that's what I seek for. Not for the praise of a man that will praise you today and say crucify tomorrow. I don't want those kind of praise. I want the praise of the universe, not the praise of a man. Even when I do for my parents and they praise me, I say, "No, oúnjẹ ọmọ ni, kò ní gbóná mọ́ yín lẹ́nu, ẹ máa jẹ." I don't need anybody's praises. I want the praise of the universe. But please,
Stop destroying my name. Everything you are saying about me is all lies. You don't have anything to use to hold me. Then you will now join together and lie. And for your information, I have no relationship with the king of Ile-Ife. My sister is marrying the king. Do you expect me to marry the king? Think. Think mentally. I have no, I was just supporting my sister, who is from Akure. I am not married to the king, and I don't want the king. Èèyàn tábìkẹ́ bá tiẹ̀ ti gorí ẹ̀, lóòní jẹ́ kí èmi tún gorí ẹ̀. Mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́. So please, let that sink in. Àtọ́ndẹ̀ ti gba Naomi padà, ìyá Tádé ní káwọ́ lórí àtúmọ̀pọ̀ láàfin. That's it. Ẹ jọ̀ọ́, ẹ fi mí lẹ̀ o. Ẹ máa lọ fẹ́ ọba yín lọ. Èmi ò fẹ́ ọba. Tí n bá fẹ́ fẹ́ ọba, màá ti fẹ́ ní 2016. Gbọ́, bàtán lọ́ba gan bọ̀ New Jersey, mo sá lọ London. Mo fẹ́ fẹ́ kábíyèsí lóun mi jẹ́. Èèyàn tábìkẹ́ ti gorí ẹ̀. Àbíkẹ́ máa pọmọ méjì lọ́wọ́ mi, ó pọmọ méjì pa lọ́wọ́ mi. Ah, rí mi kọ́. Please, tó bá jẹ́ torí tìyẹn lẹ ṣe ń ké, ẹ sún síwájú o. Mi ò fẹ́ kábíyèsí o. Ẹ jọ̀ọ́ o. You guys have done so much for me, for real. Ẹ ti ṣe kàgbọ́n, but ẹ fẹ́ máa pressure mi. Ẹ ń gba ìpè ìrandíran nìyẹn, torí pressure ó máa jẹ́ kí n ronú àwọn nǹkan tí mo ti gbàgbé, tí mo ti ní kí n máa forge ahead lọ. Ẹ jọ̀ọ́, ẹ mọ gbogbo nǹkan tẹ́ ṣe náà. Ṣé ẹ mọ? Ẹ mọ, ẹ mọ. Mi ò kọ, ó ní àwọn orúkọ kan tí mi ò kò fẹ́ dání, mi ò kò fẹ́ sọ̀rọ̀ bọ́. Ẹ mọ gbogbo nǹkan tẹ́ ṣe. Ọkàn yín gan ò balẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mo mọye message tí mò ń gbà náà, but mo máa ń fi ọ̀rọ̀ èèyàn sí inú oko mi. Mi ò like láti sọ gbogbo ẹ̀. Zimama, ó kéré. Ìwọ gbé mi lọ sí igba irúnmọlẹ̀. Ayé àwọn ìgbé igba irúnmọlẹ̀ ní Ìjẹ̀bú máa jóná. Dàbí tèmi bá gbé lọ sí igba irúnmọlẹ̀ rí. Ta ló ń who can kill if the Almighty God has not given you power to kill? Who, ta ló ní agbára tí Ọlọ́run ò fún ní agbára tó ń dùn? Ṣé o ti rí èmi kémi kọ́ lanu èèyàn tí ò ṣẹ̀ mí rí? Kí ni mo máa bó ṣe sọ ni ní ọjọ́ 7 ló fèmí mo máa ṣe wà láyé. Òun náà lèmi náà ṣe demo fún ẹ ní the sixth day. Mo wọ shirt, mo ṣe fídíò, kò lè believe pé bóyá ìpè yẹn ti mú mi. Mo fẹ́ kó feel kápẹ́ ẹ lè ga pé o ti rí mi mú. Zimama, ìwọ kọ́ ló bí mi, èpè ò lè dún lé mi lórí. Ìwọ kọ́ ló bí mi, ìwọ kọ́ ló dá mi. Ní ìgbà tí wọ́n sun oorun mi, Zimama, ò sí níbẹ̀. Bẹ́ẹ̀ni, nígbà tí wọ́n bí mi ní Washington DC, ò sí níbẹ̀. Èpè ò lè mú mi, tó ò lè ṣépè fún mi ní bá mi yẹ.
Bàbá 80 ń lò, bàbá 25 ń lò, ó máa jẹ́ kẹ́ ṣe kí ni kẹta tẹ̀kọ́lẹ̀ gidi. Ah, ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ mú yàwó ọ̀gá yín níbi iṣẹ́, ẹ mú sí fún, ẹ bó sí fún, wàhálà, ẹ máa gba promotion. Fúnra rẹ̀ ló máa lọ sọ fọ́kọ rẹ̀ pé, "My dear, sórí staff ẹ yẹn, mo kàn like bó ṣe service wa." Service, service, service. Ẹ jẹ́ kúrò sí díẹ̀ kí n tó máa lọ. A kàn sọ fọ́kọ ẹ ní pé, "Wá sórí staff wa yẹn, mo like bó ṣe service wa nílé iṣẹ́ yìí, fún ní promotion." Wàhálà, ìbẹ́ ṣe service ìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Àṣírí ẹ̀ lélẹ̀, àṣírí ẹ̀ lélẹ̀. If care is not taken, á gba company lọ́wọ́ ọkọ ẹ̀, á gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ nílò lélẹ̀, kò sí àní-àní níbẹ̀, kò sí story story níbẹ̀. Tẹ́ bá lò, tí ò bá ṣiṣẹ́, pé mi máa dáwọ́ yín padà fún yín. Wọ́n ní tí ògùn èèyàn bá dáyọ̀ lójú, èèyàn máa fọwọ́ ẹ̀ sọ̀yà. Ó mú yes, yes, yes. Mo lò ó, ẹ mo á dóbò lẹ́ẹ̀kan, ó ti rẹ̀ mí níbo. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ ṣáà máa lò lójoojúmọ́, ẹ má balẹ̀ ọba jẹ́ o. Eléyìí ò dẹ̀ ń ṣe nǹkan tẹ́ máa lò tára yín máa kàn dìde tí ò ní wálẹ̀ mọ́, no. But ẹ máa dóbò dáadáa. Ó dìgbà tẹ́ bá gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbé mummy, bó dẹ̀ jẹ́ sister ni, tẹ́ gbé wọn tìràbàyè dáadáa, Ẹ kẹ́ tó lè fi wọ́n sílẹ̀. Confirm ni. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ. Ẹ try and see. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ tẹ like cucumber, ẹ má dán lára yín. Ẹ order fún, ẹ fún daddy kí wọ́n lò, kí wọ́n gbé yín débẹ̀, kí wọ́n bá yín tú gbogbo butternut tó ti lè yẹ, kí gbogbo ẹ dẹ̀ wá nísìnyí. Ah, kára yín balẹ̀ pẹ̀sẹ̀. Ìwọ̀nsẹ̀ kọ́kọ́ máa fokó lọ́yìn kẹ́ máa ní, "Ah, no, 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 mo wà okay." Ohun tó fi lọ́yìn jọ mẹ́ta mẹ́ta tẹ́ ìsáré hàn, àbí tó fi lọ́yìn lójoojúmọ́ tẹ́ ìsáré hàn, ìwọ̀nsẹ̀ kan ẹ sì máa rántí gbogbo angle angle tí wọ́n wọ̀, gbogbo kọ́nàkọ́nà, gbogbo àwọn èkùrọ́ yẹn. Ẹlòmíì mọ̀ pé kùrọ̀ wà nílé iṣẹ́ obìnrin, èkùrọ́ dẹ̀ wà ń bẹ̀, ó wà left and right. Lẹ́yìn pé tó bá kọ bẹ̀ báyìí, ẹ máa fìlẹ̀, á máa dún kúrọ̀ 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 báyìí lọ́wọ́ máa dún. Ẹ má fi lè díkẹ́ ṣe ẹ̀yẹ o, ẹ má fi fi ṣe ẹ̀yẹ o. Confirm ni mo sọ. Ọlọ́run, Ọlọ́run, èkùrọ́ wà ń bẹ̀ o, ẹlòmíì ò mọ̀. Bọ́tẹ́ bá gbélé lura, gbogbo ohun tẹ́ ẹ̀ mọ̀ pé ó wà nínú Jerusalem yẹn, wàláì, gbogbo ẹ̀ lẹ́ máa get ẹ́, gbogbo ẹ̀ lẹ́ máa get. Sọ ẹ má jẹ́ rojọ́ jù, kó má dàbí pé mo ti sọ̀rọ̀ jù. Òun ni confirm ni. Bó ṣe máa ṣiṣẹ́ ni mo ṣe ròyìn ẹ̀ fún yín. Eléyìí ò ṣẹ̀fẹ̀, kì í ṣàsọdùn. No, ẹ try and see, ẹ try ẹ̀ kẹ́ sí. Jẹ̀díjẹ̀dì, gbogbo jẹ̀díjẹ̀dì ara yín, gbogbo ẹ̀yin sister mi tẹ́ bá like cucumber, ẹ má dọ́ọ̀lù ara yín o. Ìtẹ́ wọn máa fi dólè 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 ẹ̀ nídìí ẹ̀. Mo sọ fún yín, mo advice yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ gbá èèyàn kan mú, ẹnì kan gbèlúra fún ara yín. Ẹ máa reject cucumber pé ẹ jẹ mọ́, because wọ́n kàn máa tó bá ṣe ń kọ́ mù báyìí, ara máa tún dìde padà ni, wọ́n á tún bẹ̀rẹ̀. Bọ́ bá ṣe ń kọ́ mù báyìí, ara máa tún dìde padà, wọ́n á tún bẹ̀rẹ̀. Ah, confirm ni. Apá àti òṣì, apá àti wèrè, ẹ mọ̀ wọlé wẹ̀, ẹ kàn mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni níṣẹ́jú ṣẹ́jú inú iléèwẹ̀ gan, ẹ tún rún mọ́ra yín mọ́ bẹ́ẹ̀. Ah, ẹ ṣáyà sí jẹ̀dí ní gbogbo ẹ̀yin tí jẹ̀jẹ̀ ní ti pa iléeṣẹ́ yín. Ohun tẹ nídìí lélẹ̀, àtọkùnrin àtobìnrin ló lè lò ti jẹ̀díjẹ̀dí. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo jẹ̀dí yẹn, ẹ máa yá dànù. Now, gbogbo ẹ̀yin tẹ bá nídìí wig, time ti lọ, mi lè time ti lọ, mi ní polówó ọjà púpọ̀ fún wa. Màá kàn fún wa ní sample sample. Ẹ wo wig tẹ́ ń wò lọ́wọ́ mi, very beautiful. Tẹ bá gbọ́ Indomie lọ́mọ, òun nìyí. Ó fine gan o. Tẹ bá gbé sórí tán, lẹ máa rí àṣírí ẹwà ẹ̀ bó ṣe máa mú. Òun nìyí, ó fine gan, very beautiful wig. Ṣẹ́ ti rí? Ó fine gan. Àwọn wig wà lóríṣiríṣi. Time ti lọ, program yẹn ti ń gùn. Àwọn wig wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Bó bá jẹ́ àwọn woman hair náà, bó bá jẹ́ àwọn ọba, bó bá jẹ́ braid, bó bá jẹ́ àwọn something like this tí mo lò ní, ó wà available. Tó bá jẹ́ bob náà, ó wà. Tó bá jẹ́ àwọn wet and waves, ó wà. Àwọn fine fine wig, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, summer ti dé, ẹ wá ra native kẹ́ fi rock summer. Gbogbo ìta wọ ṣòkòtò àti suit àti jacket àti gbogbo ẹ̀ lásìkò winter, ó ti tó. This time around, ẹ ká lọ sí ìlú wa, ká ṣe kíni, ká gbé ògo Áfíríkà yọ. Ẹ wá ra native kẹ́ fi rock summer. Bákan náà, èyí tẹ́ bá need àwọn jewelries lóríṣiríṣi, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan tajà lóríṣiríṣi, ó wà. Àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ó wà. Ṣé ti aṣínà ni? Ṣé wẹbiwẹ ìpè ni? Ṣé ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé arọ́bì ni? Ṣé mélòó mo tiẹ̀ fẹ́ kà? Because oríṣiríṣi ogun ló wà láyé. Ogun ayé yìí multicolour ni. Kọ́lọ́ má fogun jà wá. Multicolour lógun ayé yìí, ó pọ̀, ó ní ó lóríṣiríṣi orúkọ. Gbogbo ẹ̀dẹ̀ ló lóògùn, gbogbo ẹ̀ ló ní ohun tó kápá ẹ̀. So anyone tẹ́ bá ti fẹ́, ìbàjẹ́ fọ́fà, anything, ẹ pè mí. Bó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà ọ̀la ni, àwọn nǹkan ìtajà lóríṣiríṣi, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ajé, bóyá ẹ̀yin jẹ́ bí oníṣẹ́ oṣù àbẹ́ ẹ jẹ́ oníṣẹ́ àdáni, any business tẹ́ bá ṣe, any iṣẹ́ tẹ́ bá ṣe, àwọn nǹkan tẹ́ lè lò tó máa help business, tó máa help iṣẹ́ yín, ó wà available. Àwọn nǹkan tẹ́ dẹ̀ lè lò láti fi protect ara yín. Iṣẹ́ ilé ayé yìí, ogun ni o. Ah, ṣé mo wí pé èèyàn tó bá ti jẹ́ èèyàn tó bá ń ṣe irú iṣẹ́ tí mò ń ṣe yìí, tó ń tarí ọjà tí mò ń ta yìí, oríṣiríṣi ló máa máa gbọ́, oríṣiríṣi ló máa máa rí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fàsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin bàbá, ẹ má wòra yín níran, ẹ tọ́jú ara yín. Ogun láyé yìí, Ilé ayé kún fún ogun ni. Ilé ayé ta wà yìí, ó kún fún ogun. Ẹni tó bá dẹ̀ dákẹ́, tayà á bá dákẹ́. Èèyàn kan pè mí ìjọba, mi sọ fún ẹni yẹn pé kí lẹ́wọ̀n tó fi tó báyìí, gbogbo ẹ̀kọ́ sún àwọn ni. Iṣẹ́ Sátánì nìyẹn. Ó máa mú ìrẹ̀wẹ̀sì bá yín. Ẹ rí nǹkan tó máa kí àìsàn tó ń ṣe yín báyìí. Ẹ wò báyìí, wọ́n mi ní tẹ̀sí jàre. Iṣẹ́ wo ni? Iṣẹ́ àwọn ẹni bíi náà ni. Ẹ̀yin lẹ̀ ní gbà láyè, ẹ̀yin lẹ̀ ní gbà fún wọn, lẹ́ máa jára yín gbà. Ogun ò kì í fẹ́ kéèyàn rógolo, èèyàn ló máa jára ẹ̀. Tí bàbá gbé ìrẹ̀wẹ̀sì wọ́n tó lọ́wọ́ pé wọ́n máa ṣe lọ́la, máa rà later, máa lò later. Gbogbo àsìkò tó ń dá time sí yẹn, àwọn ń ṣiṣẹ́ burúkú lọ nínú àgọ́ ara ẹ̀. Kọ́ ló má fi wá fún ìfẹ́ ọ̀tá, kó má jẹ́ kó gun ayé mú wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn kan spiritual items, so many things ó wà níbí báyìí tí mi ò lè pariwo ẹ̀ online, ó wà available. Bákan náà, àwọn pef, back to sender, ọ̀nà ńlá, Divine Grace, Miss Paris, 77 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available mi. Àti chairman lọ́fíńdà, chairman náà ó wà available. Gbogbo ẹ̀ ló wà available. Tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, ojú òní ti wà. Bákan náà, ẹ̀yin tí ẹ bá tún wá fẹ́ ra ìwé lókù, ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Nàìjíríà, training apartment tẹ́lẹ̀ lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 24 hours light, 24 hours internet, 24 hours security wà ń bẹ̀, everything, kitchen, each apartment ló ní kitchen títí ẹ̀, each apartment ní kitchen títí ẹ̀ wà. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ kọ́ bá yín sè tí wọn ò ní bá yín sè. Wọ́n bá yín sè bẹ̀ lóríṣiríṣi, wọ́n bá yín tò sínú freezer, sínú room yín síbẹ̀, sí sitting room yín, wọ́n bá yín tò síbẹ̀. Bó dẹ̀ jẹ́nu kitchen yín náà ni, wọ́n bá yín tò síbẹ̀. Ẹ kàn máa gbé nǹkan yẹn, máa microwave sẹ́ni, ẹ jẹun gidi. Gbogbo àwọn better food, ẹja lóyìnbó odò. Mo máa bíra mi pé ẹjọ́, ṣé kìí ṣe inú odò tá ti ń pa ẹja Nàìjíríà lọ́ ti ń pa l'abroad ni? Ẹ wo ẹran náà. Ah, ìlú mi má ṣe o. Ọlọ́run á gba Yorùbá Nation fún wa. Gbogbo ẹ tẹ́ fẹ́ jẹ better, tẹ́ fẹ́ wà òkè dáadáa, tẹ́ fẹ́ ló máa lọ sí búkà káàkiri, ẹ máa lọ sí DRS Service Apartment. Wọ́n á tọ́jú yín, wọ́n bá yín ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kó bá yín sè, ẹni oúnjẹ tẹ́ bá fẹ́ kó bá yín sè nínú kitchen ní apartment yín níbẹ̀, bẹ́ẹ̀ náà ló máa ti bá yín sè. Ojú yín náà ló máa ṣe bá yín sè nǹkan yín, wọ́n lè bá yín store ẹ̀ sínú freezer jọ. Ẹ̀ kọ́ máa microwave sí nǹkan yín ni. Two bedroom wà, three bedroom wà, family lè lọ síbẹ̀, ẹ lè lọ ṣọludé níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi. Nọ́mbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti travel out, mo sì yàn announce ẹ̀ títí títí, màá sì pariwo ẹ̀ títí dọdún yìí, the ending of this month, kí n tó stop àti máa tún polongo ẹ̀ pé ó ti lọ. But for meantime, màá sì máa sọ fáwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀ sí nọ́mbà yẹn. Nọ́mbà yẹn, àwọn WhatsApp ti block ẹ̀, so nọ́mbà yẹn ti travel out. So ìta ń lò sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ pè mí lórí WhatsApp. Ojú òní tiwa, mi ní wáyé tì. Ẹ ṣé gan, ire o.